Koiki Media bringing the world closer to your doorstep. A wà ní Federal High Court ní Dubai.
Nígbà tí odidi Lagos State àti Ogun State tó generate owó tó ju 24 states lọ, tẹ wá fẹ́ pín owó, tẹ wá pín sí ààrẹ ara yín, tẹ wá pín, ẹ wá ní landmass tẹ fẹ́ lò. Ẹ̀yin tẹ́ ẹ pọ̀ jù kọ́ ló yẹ kẹ́ ẹ generate owó tó pọ̀ jù. Ẹ̀yin lẹ ní local government tó pọ̀ jù, ẹ̀yin lẹ tó jẹ́ owó tó pọ̀ jù. So ẹ jẹ́ ká bá àwọn ọmọ ìyá wa sọ̀rọ̀ gidi, kájá mọ̀ wípé kò rí bẹ́ẹ̀ rárá àtọ̀. Kò sí àkàkọ́ bí ẹ̀jẹ̀ wa wà. Bẹ́ẹ̀ ni ilé ìjà wa o.
Koiki Media bringing the world closer to your doorstep. Today being the 22nd of June 2022.
Bí a ṣe gbọ́n nílé ọkọ náà ni a gbọ́n ní ilé àlè. As you can see, drone wà ní bíbà yìí. Tí ẹ bá fẹ́ parọ́ pé kinní kan kinní kan ló ṣe, kinní kan kinní kan ló ṣe ló ń kò ní lọ́nà kí ẹran jíjọ mọ́. Drone wà ní bíbà yìí, ó dẹ̀ máa mú everything. Bàbá ẹlẹ́ẹ̀kejì, drone wà ní bíbà yìí. Drone wà ní.
Àwọn DSS, mọ́tò àwọn DSS lẹ rí. You can see DSS vehicle. You can see DSS vehicle, yeah.
Ẹ kò lọ sí ìsámọ̀dù.
Hmm?
Ìsámọ̀dù.
Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho.
Àwọn security wà ní.
Tí inú títí wa ń dùn wípé Elédùmarè dá wa láre. A dẹ̀ rí àwọn kan tí wọ́n wà ní inú ibẹ̀ yẹn tí ọ̀wọ́n ń ṣọ̀fọ̀, tí ọ̀pọ̀lọpọ̀ wọn.